Náà ni.
Elépo ni, elépo ni Kyari, elépo ni. Ọ̀rọ̀ Kyari, Abba Kyari tó wà lọ́dọ̀ NDLEA náà.
Ta lásọ nìyẹn.
Ìyún náà wà ń bẹ̀, tiẹ̀ náà jáde láàárọ̀ yìí. Tálásọ wà ń bẹ̀, tí elépo wà ń bẹ̀. Kyari, ṣé family kan náà dẹ̀ ni wọ́n?
Ẹ sọ pé orúkọ mo sọ ń jọ kan, mo ní àwọn orúkọ kan wà tó yẹ kẹ́hìn máa sá fún ní Nàìjíríà. Ara wọn ní Kyari. Kyari mẹ́ta la ní, ìkan ti kú. Eléyìí tó ti print 2020, kí ló print sílẹ̀ 23?
I don't understand.
Kyari, former chief of staff Buhari kọ́ ni, tó ti print gbogbo nǹkan tí ó lò ní 2023 sílẹ̀ ń gbà wọn.
Ó print ẹ̀ sílẹ̀ bí báwo?
Gbogbo aṣọ tó máa lò fún, ó ti print ẹ̀ sílẹ̀ tí wọ́n show gba yẹn paper gbé. Then we have Kyari of this and another Kyari police tó rán sọ tó lásọ. Kyari yìí, a ti fẹ́ kán gbé kí wọ́n tiẹ̀ interrogate ẹ̀ lórí àwọn mismanagement of our resources nígbà tó wà ní group managing director NNPC. Ó dàbí pé mighty man ni tí ò sẹ́ni tó lè uproot ẹ̀ at that time, but which we know pé underneath that man, corruption ibẹ̀ ló sódò sí. Bọ̀bọ́n ṣe pè é sìn tí wọ́n fẹ́ bi léèrè nípa ètò owó tí yọ mention nísìn, ó dáa púpọ̀, because tó bá jẹ lọ bẹ́ẹ̀, other person tó bá ní opportunity láti wà níbẹ̀ tàbí bòmíì tó jẹ́ bí owó tí wọn ò bá pè wọ́n, àwọn náà wọ́n mọ̀ ní opportunity láti mọ kó jẹ lọ. Àti ìsọ pé bóyá ó kó jẹ, allegation ni, but tó bá débẹ̀, ló lọ proof ara ẹ̀ pé owó tẹ̀ ń béèrè, ìgbà báyìí, ìgbà báyìí, Nàìjíríà ti ná iye tó kù lélẹ̀.
Wọ́n ní wọn ò account fún unaccounted two hundred and ten trillion.
So ìyẹn ni wọ́n fẹ́ bi wọ́n nínú gbogbo àwọn nǹkan tó dálẹ̀ ní Nàìjíríà.
Àwọn àtàwọn top executive míì bíi tiẹ̀ náà tí wọ́n ti kú ńbẹ̀ ni o.
Ni wọ́n jọ pé pọ̀.
Gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ alákòóso wọn tó kù.
Exactly. Ní Nàìjíríà, account méjì mo mọ̀ tán audit rí. Account PTF ńgbà kan, Petroleum Trust Fund, lọ́ndà Abacha, wọn audit ẹ̀. Eléyìí tán tó jẹ́ account tí wọ́n tún ń wò ó ní security vote tán fáwọn gbogbo àwọn yẹn, gbígba owó gbà máa lọ àbọ̀ wọn ni. But irú eléyìí, a gbọ́dọ̀ get to the root of it pé ìgbà tẹ́ wà ń bẹ̀, so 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 time, àwọn owó báyìí láti kójọ ta rí pé ẹ̀ ná tàbí tá àti ẹ̀ gbúrò kí lẹ fi ṣe gan kẹtẹ̀ wá sọ láríjà rẹ̀, báwo ló ṣe jẹ́. So bọ́n ṣe pé yẹn, explanation náà kàn fẹ́ nídìí látọ̀dọ̀ ẹ̀, òun àtàwọn gbìmọ̀ ẹ̀. Tó bá dẹ̀ ti explain, tó bá ti bá nǹkan tí wọ́n fẹ́ mu, wọ́n á set ẹ̀ free pé kó máa lọ. But now, kó tiẹ̀ kọ́kọ́ yọjú sí wọn bọ́n ṣe pè náà.
Ṣe rí ìyẹn, 20 ọdún a máa jóni lọ́wọ́. Nigerians àti were deceived for so long and exploited by some rascals to occupy corridors of power. Our reckless behavioral attitude, especially people tí a fi tá a gbẹ́kẹ̀lé, tí wọ́n fi sí ipò wípé they will manage our resources very well, they are hawks, hawks lọ́pọ̀lọpọ̀ wọn, igun lọ́pọ̀lọpọ̀ wọn. And apart from that, they are just they reign with impunity, and that is one thing that characterizes this country and one of the things that is giving the present administration a lot of problems now, because ìgbà tó débẹ̀, tó yọ Kyari, tó stop eléyìí, tó stop yẹn, ṣé wọ́n pé NNPC lọ́pọ̀lọpọ̀ àwọn northerners fi ń jẹun ni. Àwọn tó lágbára ní Nàìjíríà, apart from northerners, tó lágbára tó ń dé ìkìmì, bí ìgbà tí wọ́n ń gba security vote ní from NNPC, bó ti ń pín owó ìlú nìyẹn. Of recent ni President Bola Tinubu stop gbogbo àwọn owó tó ń fún certain agencies tó yẹ pé kò nídìí. Gba tí Kyari wà bẹ́ẹ̀, most of the time wọ́n á ní kò sówó kankan tó fẹ́ remit, wọ́n á ní zero revenue làwọn ní in NNPC, and Nigeria kept on living in debt, ìgbèsè mọ́ gbèsè gbèsè. Ẹ fẹ́ revive NNPC, ẹ tún purọ́ fún wa during this time wípé àwọn part kan ti ń ṣiṣẹ́, diesel ẹ̀ ń gbé jáde báyìí, whereas ẹ̀ import diesel, ẹ̀ can distribute ẹ̀ ní. So this so called impunity and reckless behavioural attitude, rascality yẹn pọ̀ gan. So kò dẹ̀ sí èmi mọ̀ pé wọ́n á pè tó pẹ́ bóyá, and then whether we like it or not, àwọn tí wọ́n sì tún pè pọ̀ ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀ ni Senate ti ń ṣiṣẹ́ mọ́ ni wọ́n ṣiṣẹ́ o. Well, I'm telling you the truth. Malami is now under probe already. Emefiele is there now, and you are looking at El-Rufai too now tó ń jẹ́jọ́ tiẹ̀. Ẹ jẹ́ ká máa mú wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
CBN, NNPC, politics,
Ah, NNPC, kí ló wá kù? Kí ló kù? Kò sí kankan tó kù country mọ́ now. So 200 and something trillion, I'm talking about trillion now.
Yes.
We are not talking about billions now. It is unheard of.
So I think it should, ó yẹ kó answer àwọn Senate kí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ bó náà ṣe owó. But the unfortunate thing ni pé ọ̀pọ̀lọpọ̀ tó wà níbẹ̀ náà, wọ́n pín inú owó yìí. So ohun tá a fi kí ń rí ẹjọ́ yẹn tó lè ta nìyẹn, because tó bá bẹ̀rẹ̀ sí í kà á, tó ń kà á ní ìsìn, ẹni tó bá ṣe àláròrò tó bẹ̀rẹ̀ sí í kà á, you be shocked at the magnitude, at the number and the caliber of people tó máa involved in this rot that has hitting deep into the fabrics of Nigeria and Nigerian economy. So time tó bá bẹ̀rẹ̀ sí ṣàlàyé nísìn, you will see what is going to happen. But it's good that he has been called. Ẹ kí wá sọ iṣẹ́ ìrìjú ẹ ní gbogbo tó wà níbẹ̀ àti gbogbo irọ́ tẹ́ ẹ ti pa àti gbogbo epo tẹ́ ẹ ti gbé lọ, tẹ́ ẹ gbé gborí omi, tẹ́ ẹ pẹ̀lú overseas, tẹ́ ẹ ń san tẹ́ ẹ san subsidy àwọn náà ni mo sọ.
Wọ́n ní àwọn owó kan, Gbogbo ẹ̀ mọ́ra wọn.
Subsidy náà ni Ó mọ̀ tí mo subsidy ni owó ibẹ̀ náà ti jẹun jù. Ẹni tí yóò gbépo wọlé, ẹ fún lówó subsidy. Ẹni tó fẹ́ kú òǹbí tó yẹ pé ọmọ tó máa ń ṣẹlẹ̀, tán bá gbépo lẹ́kọ̀ọ́ tán ní Ìbàdàn, ticket Ìbàdàn wá fún wọn. Tán bá ní Maiduguri, ticket Maiduguri, wọ́n wà gbépo ẹ wọ́n Ìbàdàn instead Maiduguri, wọ́n lọ claim owó ní Maiduguri. So this is what is happening and it's quite embarrassing for us. So let it go on, let the music go on, let the music go on. Like they will dance to the music. Ọ̀pọ̀lọpọ̀ are dance láàrin ọjà. When tó bá gbọ́ pé dancing in the middle of the market, ṣé o ń gbọ́, or in the midst of the market, ẹ̀sìn ti dé nìyẹn.
Ẹ̀sìn.
Ẹ̀sìn nìyẹn. Tọ́wọ́ pé ó ń jó láàrin ọjà, ẹ̀sìn ti dé nìyẹn. So they will soon dance in the market square, àbí market square náà kàn gbé, in the market square.
Láàrin ọjà.
Láàrin ọjà ni táwọn èèyàn pèlè wọn lórí. Òun ló ti ń ṣẹlẹ̀ nísìn. Nigerians ti ń pèlè wọn lórí. So let it go on, let it see what the Senate will come up. Tí Senate no bá come up with anything, àwọn náà tí wọn náà ń bọ̀ o.
Àbí ṣe fẹ́ gbọ́? Mo ti kà á ní orí social media that the governor kò tú àwọn kan sílẹ̀, àwọn tó fẹ́ gba iṣẹ́ ní ọwọ́ mi. A ṣe jẹun tán sí ni mo ti tú yín sílẹ̀ o. Ẹni tó bá fẹ́ contest, please bring out your billboards. And those of you that may be bothered about PDP, ẹ fi PDP logo sí, kò sí kankan tá a ṣẹlẹ̀. Bọ́ mi ò fẹ́ sọ tán. Ẹ mọ̀ pé wọ́n ti gbé timetable jáde. According to that timetable, according to that timetable, but I still have something to say about that timetable. To be honest, as the governor of Oyo State, I'm one out of 36 in Nigeria. I am not sure what they brought out as Electoral Act. I haven't seen it. I have not laid my hand on it. And if I, as the governor, I haven't seen the Electoral Act, wọ́n ní version méjì ló wà níta. I don't know, maybe mi ò fẹ́ sọ̀rọ̀ yẹn tán ni. If it's true, I think the people in charge, they must let the entire Nigeria know, because that is like the reference book for the election in 2027. They should let us know and come clean. Bring out the Electoral Act, the one assented to by the president, so that we can all work according to That act. Mi ò fẹ́ sọ́tọ̀ ni o, kìíní méjì náà ló wà fún tax act o. Mi ò tí ì rí the official one. Ṣe bá wa appeal sí àwọn tó wà in charge, they should let us know which rule book we're playing with.
Ah, ok. Níbi àpèjẹ oúnjẹ ìṣínú alẹ́ àná tí the governor of Oyo State, Engineer Olúṣèyí Abíọ́dún Mákindé, tí wọ́n ṣe lánàá ni wọ́n ti sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí.
Wọ́n ní right láti sọ fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú wọn, People's Democratic Party, pé kán lọ́ọ́ mọ̀ rí billboard. Wọ́n lè sọ fún wọn, ṣùgbọ́n sọ wà níbàámu pẹ̀lú Electoral Act.
Pẹ̀lú
Unfortunately, Mr Governor sọ pé àwọn ò tí ì rí. Èmi gan ti kànú paper. Then two,
Ẹ lè Google fún un.
That's one. Then two, n ò ní wọ́n mú báyàn. Ẹ̀yin gan lè lọ INEC office kẹ́ béèrè, ẹ lè lọ National Assembly kẹ́ béèrè. Kò sí nǹkan téèyàn ò lè because nídìí kan ṣe mú wá báyàn officially pé, ah, okay, this is Electoral Act. Then number two, ìtẹ́ ẹ̀ tí wò, tẹ́ ẹ̀ tí ì sí lọ́wọ́ yẹn, ẹ̀ tí ì study ẹ̀, so ẹ̀ tí ì lè sọ̀rọ̀ ń pa ẹ̀. However, àwọn èèyàn wọn tí wọ́n ní kán máa ṣe billboard, let them go ahead láti ṣe billboard. Nǹkan tá a gbọ́ ti yàtọ̀ sí nǹkan táwọn gan sọ, torí nǹkan tó sọ tán sọ ni pé wọ́n ní by January, ẹni tí ó bá máa táwọn bá máa tẹ̀ pé àwọn máa ṣe billboard ẹ̀ ní January yẹn, ẹni tó bá máa take over, àwọn gan ti sọ níbi kan tó ń lọ. Then number two, lórí ọ̀rọ̀ wípé wọ́n contest, wọ́n contest, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, pé kán lọ lo PDP. Tó bá believe pé PDP ni wọ́n ti win ní court case, àwọn convention tọ̀dọ̀ wọn ni wọ́n gbà, why not? But eléyìí mi mọ nǹkan tí electoral àti ní ṣe pẹ̀lú tax tán tó sọ náà, because tax ò tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ electoral. So electoral ṣe tí wọ́n lè sọ fún INEC tàbí káwọn gan try láti Google tàbí kán gẹ̀tẹ̀ láti lè ṣí àwọn èèyàn wọn sílẹ̀ to go ahead láti ṣe nǹkan tó bá fẹ́ ṣe.
Ṣé Comrade Fẹ́mi Babalọlá, má bínú kó tó di palọ̀ sọ́dọ̀ honourable speaker, lórí ọ̀rọ̀ ìtẹ̀sọ̀tàntì, pàápàá jùlọ lórí òfin ètò ìdìbò, Electoral Act, nǹkan kan báwọn, ṣé kò yẹ kí gómìnà nímọ̀ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Information yẹn, ṣé kò yẹ kó ti tẹ̀ wọ́n lọ? Ṣé bá àwa náà ó implement ẹ̀ nípínlẹ̀ wa?
And that's why tó ṣe yà mí lẹ́nu wípé by now kò yẹ káwọn tiẹ̀ tún, ó yẹ kán ti wà ní the know, kò yẹ kán wà ní outside ìpè lórí electoral àti ní o lórí ọ̀rọ̀ election. Wọ́n bí wọ́n ṣe sọ̀rọ̀ gan, wọ́n sọ bí wàá jẹ́ pé ní ṣé election 2027 sure, but because mo gbọ́ pé Ọ̀yọ́ State adjust the timetable ọ̀rọ̀ local government election gan.
Àwọn náà sọ fúnra wọn pé wọ́n ti release the timetable.
Wọ́n ti adjust ẹ̀. Wọ́n dẹ̀ sọ pé torí ọ̀rọ̀ timetable election next year ló jẹ́ káwọn adjust ẹ̀. Á ti gbọ́ náà, so pé wọn ò tún wá mọ̀ yẹn kò tí ì yé mi.
Honourable speaker.
Mi ì mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ti pọ̀ jù náà.
Pọ̀.
Because
Ẹ jẹ́ bóyá ká tó tẹ̀léra wọn.
Tóbi tóbi mo tún fẹ́ padà sí ìwé 1984 by George Orwell.
Electoral àti
George Orwell, 1984 lórúkọ ìwé yẹn. Ó ní, "To know and not to know, to be conscious of complete truthfulness while making carefully constructed lies, to use logic against logic," by George Orwell in 1984. You may decide not to know.
Àdáadáa.
Even though you know, even though you are aware, you may decide not to know. And the governor has decided not to know and proclaimed he did not know. But he did make assertions of awareness. Ipe wọ́n ní timetable ti jáde, but without even knowing, ẹ ti tú àwọn yẹn sílẹ̀ pé kí wọ́n lọ máa ṣe billboard wọn, which means you are in a line with the timetable that came out. Ọ̀ gbọ́ mi báyìí.
Ẹja ń gbọ́ ta góòlù náà.
Gẹ́rẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ.
So you say you don't know, but there's an awareness, and through that awareness, you tell people now they can now start taking their billboards out, and they can even put PDP there, which means You have aligned with what you said you did not know. That is very contradictory. Ó takora wọn lọ́pọ̀lọpọ̀, but nonetheless, he has already told them pé timetable yẹn gan kò yá wọn, àwọn ò tí ì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but mo rò pé wọ́n ní oròmọ́sọ̀kò oròmọ́sọ̀kò.
Tó mú lọ.
Ètò múdání ìmọ̀jùlẹ̀ o. Wọ́n ti sọ̀kò yẹn already and it has come out. Number two, he made assertions about the tax reforms, but he mix it up yẹn. Ó dà ní pé ṣẹ́rí èmi náà, I think in the time ibi náà ti ń ṣe ìtúnu yìí tẹ́tí pé ẹ́ Ìsọ̀n.
Iftar. Ìṣínu.
Ìṣínú, sorry, ìṣínú tẹ́tí ṣe ìṣínú yìí, I think it should be a ground for moral discussions and an advancement of good behaviour attitude, lifting up the morality of the people and telling them to be more godly. Mo rò pé environment yẹn n tó wà fún nìyẹn, pé kán báwọn èèyàn sọ̀rọ̀, ẹ jẹ́ á hùwà Ọlọ́run, ẹ jẹ́ á ṣe báyìí, ẹ á súnmọ́ Ọlọ́run sí i ní ìsìn tá a ti ṣe. It's not a political environment. It's not a time when you cast aspersions, when you learn what it means to cast aspersions. It's not a time for that. It's a time for people to come together láti rí i pé wọ́n bá wọn sọ̀rọ̀, wọ́n jọ jẹun lálàáfíà. Kò ń ṣe àkókò dúkùrú mọ́. It's not a time. You have contradicted the reason for that event. Reason fún event yẹn, ṣe ń gbọ́, kì í ṣe reason fún dúkùrú àti àdámọ̀. It's a reason for morality, reason for people to be more godly, reason to bring people together in unity. That's the environment for. But our politicians has no, I don't want to say has no regard. They don't, sometimes they don't know the difference when it comes to political discussions, ṣé ń gbọ́, and administrative discussions, and also when it comes to encouraging people and admonishing the people to a more godly. They don't know the difference. Every avenue for them is to show dukuru, ẹ̀tanú, àrankàn, and their interest must be revealed. So I think it's not an environment for that, but it has come when it tọ́bọ̀lẹ̀ ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n ti sọ̀rọ̀ náà yẹn, ká wo àwọn ọ̀rọ̀ yẹn sìn, and wọ́n dẹ̀ ti tú àwọn èèyàn sílẹ̀ nísìn. Ìgbà ẹ̀yin tẹ́ rò pé mi mo dì lọ́ọ́ mú, you can go ahead, ẹ ló máa gba, ẹ ló máa ṣe billboard.
That dì wọ́n lọ́wọ́ mú.
Di wọn lọ ẹ pé no, probably a lot of them are afraid ṣe pé ìjọba ẹ̀kíní náà ìgbà tó tú wọn sílẹ̀ pé yá, ẹ tó wọ́n fẹ́ ṣe ni ẹ jáde, làwọn náà jáde.
Ṣé àṣà àwọn ni wọ́n dictate fún wọn pé kí wọ́n jáde ni?
Then even when INEC speaks and the head of the party did not speak, tí wọ́n dẹ̀ pé àwọn náà wà ń jọba, tí
Yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣáwọn ni head of the Àwọn ni head of the party.
wọ́n gbọ́dọ̀ wojú rere wọn.
Àwọn lọ́yọ̀ State.
Ah, ah. The leader is the leader of the party. Are you getting what I'm saying? That is the aberration anyway, generally nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
You understand? So tá a bá tí ì tú wọn lẹ, gómìnà lè sọ fún yín pé ẹ má rọ̀dọ̀ lágbájá mọ́ o. Ẹ ń bá débẹ̀ nù yín, ẹ ń bá débẹ̀ nù yín tó wà ní cabinet mi ti lù síṣẹ́ o.
Débẹ̀, yes. Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn tó wà ń bẹ̀ kó ṣe torí iṣẹ́ pọ́n Lẹ́kì gómìnà náà fi wà ń bẹ̀, torí position wọn náà fi wà ń bẹ̀, ọbẹ̀ tí wọ́n ń jẹ lọ́wọ́ ni.
Nítẹ̀sán yẹn ti ṣẹlẹ̀ sẹ́nìkan.
Ó ti ṣẹlẹ̀ náà.
Kò yẹ kó lọ síbi tó lọ, wọ́n ní kò yẹ kó lọ síbi tó lọ.
Ó sì lọ bẹ̀. Sometimes government will say lágbájá àfa like ẹ, ẹ má dé ọ̀dọ̀ ẹ o. Wọ́n dẹ̀ ní dọ́dọ̀ ẹ, àwọn ẹ̀dẹ̀ like ẹni yẹn.
Ọ̀tá mi lẹ́ni.
Ẹ̀ta mi lẹ́ni o. Ẹ bá ti the friend of my enemy is my enemy.
Ó lágbára.
So this na ti tú wọn sílẹ̀ ní ìsìn, gbogbo wọn wojú ni àti ẹ̀mọ̀ gbèsè tá a gbé àmọ́ kìíní kan. So gbogbo yín nìsín, mo ti tú yín lẹ̀, wọ́n wà ní òde tẹ́lẹ̀.
And that's the word.
That is what it means.
Wọ́n wà lóde tẹ́lẹ̀.
Ìdè tí mo dè yín, mo tú yín lẹ̀. He said it himself pé mo ti tú yín lẹ̀ nísìnyí o. Are you get what I'm saying? I cannot come out and tell people pé mo ti tú yín sílẹ̀ o.
Téèyàn ò bá déèyàn
Téèyàn bá déèyàn, I can easily tell you pé the timetable is out. I think everybody should go out now. Gbogbo ilé jáde nísìn láti lè máa fi láti máa fi kíni hàn, your èròǹgbà yín láti lè máa fi hàn fáwọn èèyàn. I think it's even fair. So when it comes to I think our leaders gbọ́dọ̀ are careful when it comes to the issue of communications and understanding the meaning of words and syntax and the journey of words, which is grammar itself. I think they should, and that is why I said leaders, when you want to come up for every position, you must go and learn semantics and grammar very well.
Because the joining of the words with a syntax that gives you a very good grammatical construction will give you a very constructive and meaningful statement that will be devoid of controversies. You don't understand. Ọ̀ gbọ́ mi o.
Wọ́n honourable àwọn ní ẹ slow down lórí èbó yìí láàárọ̀ yìí o, lórí àwọn ìyá wa, bàbá wa ń lé.
Àwọn bàbá wọn tó sọ ni pé èèyàn máa ń lọ kọ́ ẹ̀kọ́ bá ti so ọ̀rọ̀ pọ̀. Onípè ní grammar, àti bàbá tó so ọ̀rọ̀ pọ̀ tán, ìtumọ̀ tí ọ̀rọ̀ tá a bá so pọ̀ máa fi fún ni. Wọ́n sọ pé gbogbo àwọn tó bá jẹ́ olórí, they must undergo, wọ́n gbọ́dọ̀ undergo that training. And kò sí nǹkan tó study o bá study anything, you have to go and study administrative use of words, constructive use of words, torí pé òun ló fi báwọn èèyàn sọ̀rọ̀. Bá a ti sọ̀rọ̀ létẹ́lẹ̀ kọ́ la sọ̀rọ̀. Are you get what I'm saying? Then as leaders, you have to be conscious. O gbọ́dọ̀ mọ wádìí kó wà.
Ó wà láàrin formal àti informal.
Over lẹ́ni formal àti informal. O gbọ́dọ̀ wà conscious of nǹkan tí màá sọ àti bí màá ti sọ. Ṣé in broadcasting, a máa sọ kí n kan pé what to say and what not to say, How to say it and how not to say it, kọ́mọ́ bá kó bá rẹ.
say.
Bí mo ṣe sọ̀rọ̀ yìí, I'm saying gbọ́n tí mo sọ, mo ń sọ alábí òfin ni. Gbogbo náà wà careful gan. The choice of my words and the meaning of my words that could be termed in different ways. Wọ́n lè ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n lè pọ́n sí wẹ́wẹ́. Ìwọ ló wàá sọ lọ́nà tó fi lè pọ́n sí wẹ́wẹ́. Ó gbọ́ mi o.
Mo gbọ́ o.
So kán lọ mọ rí bí bọ́.
Honourable Speaker Kọ́mi Fẹ́mi, most especially Kọ́mi Fẹ́mi, talking about kí wọ́n lọ fi logo PDP sí ara, bí wọ́n lè fi logo PDP sí nǹkan kan báwọn. PDP yẹn gan, how is PDP in Oyo State?
Ah, PDP wà o.
Lẹ́kìtì wọn ẹ mọ̀ pé wọ́n ní ìṣòro, wọ́n ní apá kan, wọ́n ní ẹsẹ̀ kan. Ká wá ká tún wo Èkìtì nu, àwọn ibì kan náà wà wọn ẹ PDP ẹ wọn ò lè ṣe gbá, wọn ò lè fi dìbò wọn, ẹ wọn ò jẹ́ wọn ò ní candidate, wọn ò ní candidate in Nigeria.
Lápapọ̀.
People's Democratic Party.
PDP wà, ó wà lọ́sùn. PDP wà, ó wà lọ́yọ̀ọ́. PDP wà káàkiri. Fún àpẹẹrẹ, àwọn Wike ń ṣe congress wọn lọ́wọ́ báyìí. Àwọn Wike faction of PDP, wọ́n ń ṣe congress wọn lọ́wọ́ báyìí.
Ní òní yìí?
Wọ́n ti bẹ̀rẹ̀ láti jọ Monday.
Ah ah.
Are you getting me? Wọ́n kàn ra fi Wọ́n kàn ra fòté lé níjọ́ Wednesday or something, but wọ́n ń ṣe lọ́wọ́ báyìí.
Àgbọ̀ kankan.
Faction kan nu. Àwọn faction tí Engineer Ṣèyí Mákindé, àwọn ti parí tiẹ̀ up to convention. Àwọn Wike máa ṣe convention wọn. So PDP ṣì wà. Iná fi sọ pé kán lọ fi logo PDP sí, because wọn ti mọ̀ tí ilé ẹjọ́ sọ. Tí ilé ẹjọ́ bá padà fún wọn lórí ọ̀fẹ́ wípé tọ̀dọ̀ wọn ni wọ́n jẹ lọ, tó wá ṣe pé táwọn Wike wọn bá recognize, tó bá dẹ̀ da méjèèjì nù bí omi ìsanwó, kò sí problem. Bọ́n tó sọ pé PDP ṣì wà, ó wà. Fadata Plaza wà ń bẹ̀, party house tí Engineer Ṣèyí Mákindé sí ń jò ní ó sì wà ń bẹ̀. Ọ̀ṣun wọ́n ì ní, àwọn náà ní party house, wọ́n ní party house. Gbogbo wọn ní party house wọn. Party house tá à ń dẹ̀ rí ìmọ̀ bóyá òun lẹ́gbẹ́ bọ̀, wọ́n ṣáà wọ́n ní party house.
Wípé ilé ẹgbẹ́ wà, àwa mọ̀ bóyá ọmọ ẹgbẹ́ wà ń bẹ̀.
Ẹsẹ̀ tẹ́sẹ̀ ò bá kó ń pàdé bọ̀, tí ilé ẹgbẹ́ bá wà náà kò mí.
Onílé ẹgbẹ́ wa mọ̀ bóyá ọmọ ẹgbẹ́ wà ń pàdé.
But Ẹ bá gba.
Ọmọ ẹgbẹ́ wà nílé ẹgbẹ́. Ilé ẹgbẹ́ ò lè wà lófo. There must not be a vacuum.
Àti ibi tí wọ́n gbé gateman sí lásán, tó yẹ pé gateman ló dó síbẹ̀, ṣe pé ọmọ ẹgbẹ́ náà.
Ọmọ ẹgbẹ́ ni, ọmọ ẹgbẹ́ ni.
Ọmọ ẹgbẹ́ ni gateman yẹn.
Ọmọ ẹgbẹ́ náà ni. Ṣé wọ́n mú gán.
Kámọ́bìnrin ẹ̀kọ́ bolo ti ń ṣe, kò ní ní PDP office mo ti ń ṣe.
Ti ṣiṣẹ́. So that is it o. That is ó wà, and I'm so sure secretary ó wà ní ọ́fíìsì.
Ní ọ́fíìsì èwo?
Ọ́fíìsì PDP, secretary máa.
Tí mo gbọ́ tí kinní bá dẹ̀ wà ń bẹ̀.
Ọjà ló kọ́lé.
Máa gbọ́, tí kinní bá dẹ̀ wà ń bẹ̀, tí gate man bá wà ń bẹ̀, ṣé o gbọ́ tí mo sọ? It's automatically PDP. Ọmọ reason mo sọ bẹ́ẹ̀, tó o bá lọ ṣe ń bíúrì kan tí ó yẹ pé bá kìnìún kan náà mú bẹ̀, kó wá lóò like ẹ̀, o lè mú. So o sì mọ̀ pé o ti fi iṣẹ́ rẹ̀ lẹ́nu. O hate nǹkan tó ń produce. You can't hate what you are producing.
Tàbí kí.
Kí ni àárín àbòsí tó mọ̀ nínú ẹ̀?
Mr. Comrade Femi Obagun, what will happen to PDP candidates after judgment?
Èmi ò kọ́ ní ilé ẹjọ́, ṣùgbọ́n ṣé wọ́n ní candidate? PDP ò ní candidate, Ọ̀ṣun wọn ní candidate, Èkìtì wọn ní candidate.
Tọ̀yọ́ yàtọ̀.
Kò sí yàtọ̀, wọ́n ti dájọ́ kẹ́ tó dìbò lọ́jọ́.
Tọ̀yọ́ yàtọ̀, convention Ọ̀yọ́ ti dúró o. Ṣé o gbọ́ ni?
Irọ́, convention yóò ti lọ.
Wọ́n ti sọ High Court Ìbàdàn ti wọ́n ti fò tẹ̀lé convention Ìbàdàn.
No.
Ọ̀ṣun has collapsed PDP structure for Accord.
No, ìjà tó ti wà lórí ọ̀rọ̀ tọ̀sán, wọ́n ti pín sí méjì. Àwọn stakeholders sọ pé àwọn ò lọ, àwọn kan náà làwọn ń lọ. Ṣèyí ti release write up lé àárín yẹn lórí.
Ṣèyí èwo?
Ṣèyí secretary tó wá láti Àbújá. Àwọn
Bí wọ́n kàn release náà ni.
Tí igun èwo nìyẹn?
Good.
Ìmọ̀gùn.
Èyí yẹn ti gun wo ni?
Àwọn kinní ni mo ń sọ wọn.
Àwọn kíni?
7 7.
Tó ti yé pásítọ̀. Ok.
Àwọn mo bá màá bá yín sọ síta.
Ok, mo gbọ́ jáse mo gbọ́.
Tẹ́ ẹ̀ bá sọ fún mi, bàbá yín.
Àránṣẹ́ o, àránṣẹ́ o.
Ẹ sọ fún mi lẹ́rọ̀.
Àbẹ̀ránṣẹ́ o.
Ẹ sọ fún mi, bàbá yín sọ síta.
Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ pé PDP wà, faction méjì dẹ̀ wà. Wọ́n ti bínú wípé àwọn tó lọ níjó ni ẹ̀tọ́ sọ pé àwọn ti join Accord, pé làwọn ò ṣiṣẹ́ fún, wípé wọ́n represent PDP ìyẹn lọ́sùn. So PDP wà, ṣùgbọ́n ẹni tó béèrè pé kí ni ó ṣẹlẹ̀ sí ẹ máa gbọ́ ibi tí mo ti jáde, wọ́n làwọn recognize ẹ̀ kí wàá bí gbìyànjú fowó Bí gbìyànjú fowó jóná.
O ní lógo. Ẹ mọ tó ṣẹlẹ̀ ṣe nígbà tí my able the executive governor of your state náà sọ pé ẹ lè fi logo PDP sí, it's just a reminder for them pé PDP ń bẹ láàyè o.
Pé PDP lẹ ṣe wá o, àbí?
Ẹ má fi logo bòmíì sí o.
A lè treat ọ̀rọ̀ yẹn gan, ẹ lè fi yẹn.
Ẹ lè fi Ẹ lè fi yẹn.
Kò wá from the bottom gan pé ẹ lè fi, ṣùgbọ́n at least Ẹ jẹ́ ká ẹ jẹ́ treat Yeah, ẹ lè fi Good, ọgàn ò sure, ṣùgbọ́n at least for now
No. Let's look at that word in the context of the use. O ní pé uncertainty wà lórí ẹ̀. Uncertainty wà lórí ẹ̀. Ah, you know the context of the use of words. Ó máa ń powerful gan. Ó máa ń powerful gan.
Kẹ́tọ́ lọ́bẹ̀, kíní kan mo tún rí. Ẹ lè fi logo PDP náà sí.
Kí ló rí o? PDP sí, Uncertainty nìyẹn.
Ẹ ti sọ pé uncertainty. Bí ìgbà tá a tún dọ́jì pé àti ìfẹ́ mọ káwọn èèyàn mọ ibi tá à ń lọ. Yà àti ìfẹ́ kan mọ bí, yes, àti ìfẹ́ kan mọ nú ẹgbẹ́ tá à ń lọ.
Àti ìfẹ́ mọ bí uncertainty náà tún ní.
Uncertainty náà ni.
Uncertainty one, uncertainty two, uncertainty three nǹkan.
Gbogbo ẹ̀ tiẹ̀ lè má bọ̀ sí.
Uncertainty three.
Yeah, gbogbo ẹ̀ lè má bọ̀ sí. Wípé at the end, because between April 23 to May 31, are you getting me?
Kò yé mi.
Ìní wọ́n need àti produce candidate lọ́dà bánà wo ni wọ́n ti produce. Ó ṣeé ṣe gan tí Ọ̀yọ́ State ò bá múra, wọ́n lè mọ́ ní candidate.
Àwọn oníkandé àwọn candidate wọn lọ bòmí.
No, wọ́n ti jẹ́ àbá tí ìdájọ́
Àwọn lọ candidate wọn lọ bòmí.
Tàbí ká ti lọ gan káwọn mọ.
Èmi ti lọ gan.
Ẹ ti lọ.
Èmi ti lọ gan. Sórí politics Nigeria.
Àti pé ìpàdé ọ̀dọ̀ Babangida yẹn gan, wọn jẹ́ àmọ́ ibi tó bọ́ sí.
No, yeah, that is.
Ṣùgbọ́n gbà tẹ́mi kọjá lọ́yọ̀ọ́ lánàá, èmi lọ Ọ̀yọ́ lánàá, nígbà tẹ́mi sì kọjá lọ́yọ̀ọ́ lánàá.
Ọ̀yọ́ bu Ọ̀yọ́ lé àbí Ọ̀yọ́ Aláàfin?
Ọ̀yọ́ ti Canada ti Ọ̀yọ́.
Ọ̀yọ́ Aláàfin.
Kí tó ni mo ṣe ní.
Ṣé Ọ̀yọ́ Canada wà ní?
Ẹ náà mo ń ṣàlàyé ni.
Èwo lọ ní yọ Canada?
Ọ̀yọ́ gbọ́dọ̀ Ọ̀yọ́ ìwò ló lọ? Ọ̀yọ́ ilé wà. Ọ̀yọ́ Aláàfin wà.
Ti ilé wà kílẹ̀.
Ọ̀yọ́ ilé wà, Ọ̀yọ́ Aláàfin wà.
Ìyẹn ti wà destroyed tipẹ́.
Ìwọ̀n a ṣe ń rí fàásì Ọ̀yọ́ ilé a sì wà ní kẹ́ni.
Ọ̀yọ́ wo ni Ọ̀yọ́ wo ni tí o jìnnà sí Ìbàdàn yìí?
Ọ̀yọ́ Aláàfin nìyẹn.
So nìyẹn.
Ojú pàṣẹ kẹrẹ mọdé ọmọ àtìbá.
Irọ́, ìjọ wo ni o pàṣẹ ẹni tó wá.
Onílẹ̀ lọ́yọ̀ọ́ àbí?
Àbẹ níyàn kan bẹ̀ tẹ́ ló ń bá ń bẹ̀.
Ìta lọ ní akúnpopo ilẹ̀ tó rà lákúnpopo.
Ẹ nílẹ̀ lọ́yọ̀, sẹ́rù ìsìn ló yẹ nílẹ̀ lọ́yọ̀ ni. Mo ń lọ Canada yẹn ọ̀lẹ́, I'm going to Canada.
Ní lágbára Ọlọ́run.
Mo fẹ́ jáde.
Mo ń lọ Canada.
Àjọ lọ náà.
Ẹ já dókè lọ.
Tí n bá wá dé, kí ni ó ṣẹlẹ̀? So ẹni mo ní tí n bá ti wá lọ, kí tí n bá dé padà, kí ni ó ṣẹlẹ̀?
Àjọ lọ náà ni àgbò wa ni.
Kò sí ní tí ó ṣẹlẹ̀ dé náà ni.
Èyí tó ṣẹlẹ̀, Owó yàrá ẹ̀ lọ ni.
Ẹ̀ẹ́mẹ́dẹ́jẹ. Àbí?
Ṣé yàrá?
Òpó kan nínú ẹ̀sìn Islam ní lílọ ṣe hajj ní Mecca Medina jẹ́. Mo lówó kan tí Ọlọ́run bá ti sọ pé ó yá, ó yá náà ni. Àmọ́ ṣá, lọ́dún yìí, àyípadà ńlá ló dé bá òfin àti ìlànà tí Saudi Arabia gbé kalẹ̀ fún iṣẹ́ hajj. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, 95,000 ní slot tí Saudi Arabia ń fún Nàìjíríà. Lọ́dún yìí, wọ́n dínkù sí 60,000. Ó tún kù dẹ̀dẹ̀ kí wọ́n close portal ni wọ́n tún cancel 10,000 slot. Ah, subhanallah, àní àní ò sí o. Èyí lè ṣe okùnfà kí ọ̀pọ̀lọpọ̀ tó ti sanwó hajj lọ́dún yìí kó má lè lọ Mẹ́kà o. Àmọ́ ẹ fọkàn balẹ̀, bí tọdún yìí ò bá bọ́ sí, Ọlọ́run ó ṣe nírọ̀rùn lẹ́ẹ̀mí. Ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì Private Hajj Operators ti ń ṣe akitiyan láti bá ìjọba ilẹ̀ Saudi Arabia sọ̀rọ̀ pé kí wọ́n tèrò wọn pa. Àmọ́ ṣáàtọ́lọ́ ni ó ṣe o. Ìgbàkúgbà tí ó bá yá, ìpè Ànábì Ibrahim lẹ́ ó jẹ́ òní jẹ́ ti ṣàìtọ́n. Àmín. Ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì Private Hajj Operators ló ń kéde.
لا شريك له.
The yoke will break, Goliath will fall down.
Hey, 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 my people, make una come join me hear the tori wey pass jolomi jolo. Na Faith and Miracle International Church dey run am o.
If failure don dey follow you like shadow and disappointment don come turn your roomie, or you don come turn Nicodemus wey dey gbang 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 for dream.
Oya, make you run kabakaba dey come Faith and Miracle International Church wey dey for number 2 Lebanon Club Road, Alalobosa.
Junction, Iyaganku, Ibadan, where deliverance dey happen every Sunday by 7:30 a.m.
E never finish for there o. Just one touch na touch from our Talkinadu father father, Senior Prophet GF David, wey dey carry no as Adetuberu before, your problem go resign from that yeye office.
Oya, make you hear the sweetest part o.
From 1st of February, free boku rice go dey for first 1,000 people o.
For enquiry, 0916 0000 146. Jesus dey for free o.
Rice, the lame go carry their body.
Bẹ́ẹ̀ ra lé, bẹ́ẹ̀ ra lẹ̀ o, ẹ lọ borí omi. Bẹ́ẹ̀ ra lé, bẹ́ẹ̀ ra lẹ̀ o, ẹ lọ borí omi o, ìfọkànbalẹ̀ lẹ̀ ó rà o. Lórí ilé abilẹ̀ tẹ́ bá ra lọ́dọ̀ wa o. Bẹ́ẹ̀ ra lé, bẹ́ẹ̀ ra lẹ̀, ẹ lọ borí omi. Àwọn èsè màgòmágó. Bẹ́ẹ̀ ta lé, bẹ́ẹ̀ ta lẹ̀ o, ẹ lọ borí omi. Ní bẹ́ẹ̀ ta lé, bẹ́ẹ̀ ta lẹ̀ o, ẹ lọ borí omi o, kòkó ń tẹ̀yìn ní tẹ̀fẹ́ ta o. Ilé ní mọ́tò ní abilẹ̀ lẹ́sìn ni o. Bẹ́ẹ̀ ta lé, bẹ́ẹ̀ ta lẹ̀, ẹ lọ borí omi.
لبيك اللهم لبيك.
Òpó kan nínú ẹ̀sìn Islam ní lílọ ṣe Hajj ní Mecca Medina jẹ́. Mo lówó kan tí Ọlọ́run bá ti sọ pé ó yá, ó yá náà ni. Àmọ́ ṣá, lọ́dún yìí, àyípadà ńlá ló dé bá òfin àti ìlànà tí Saudi Arabia gbé kalẹ̀ fún iṣẹ́ Hajj. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, 95,000 ní slot tí Saudi Arabia ń fún Nàìjíríà. Lọ́dún yìí, wọ́n dínkù sí 60,000. Ó tún kù dẹ̀dẹ̀ kí wọ́n close portal ni wọ́n tún cancel 10,000 slot. Ah, subhanallah, àní àní ò sí o. Èyí lè ṣe okùnfà kí ọ̀pọ̀lọpọ̀ tó ti sanwó Hajj lọ́dún yìí kó má lè lọ Mẹ́kà o. Àmọ́ ẹ fọkàn balẹ̀, bí tọdún yìí ò bá bọ́ sí, Ọlọ́run ó ṣe nírọ̀rùn lẹ́ẹ̀mí. Ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì Private Hajj Operators ti ń ṣe akitiyan láti bá ìjọba ilẹ̀ Saudi Arabia sọ̀rọ̀ pé kí wọ́n tèrò wọn pa. Àmọ́ ṣáàtọ́lọ́ ni ó ṣe o. Ìgbàkúgbà tí ó bá yá, ìpè Ànábì Ibrahim lẹ́ ó jẹ́, òní jẹ́ ti ṣàìtọ́n. Àmín. Ìgbìmọ̀ iléeṣẹ́ alálàájì Private Hajj Operators ló ń kéde.
لا شريك لك.
Agidigbo 88.7 FM.
Ẹ̀sán lónìí ni o.
Ok, studio live.
So bí wọ́n ṣe sọ the meaning pé ẹ lè nǹkan tó ń dà láti sọ náà ni pé kí wọ́n fi logo wọn sí, ṣùgbọ́n uncertainty.
Ọmọ tí o ṣe Níkẹ́ tí n bá ti sọ òyìnbó, máa yọ 2,000.
yí káàkiri. Ó yí káàkiri.
Wọ́n gba 2,000 lọ́wọ́ mi.
Ok. Tẹ́ bá ti tu so èbó báyìí.
Tí n bá ti sọ òyìnbó pẹ́rẹ́ báyìí, 2,000.
Mo ti ká gbogbo ẹ̀ fún honourable speaker, gbogbo tí ẹ kọ́ bí honourable speaker náà ti rí o. Ní ìsìn wọ́n ti wá gbóǹtẹ̀lé pé táwọn bá ti so èbó kan báyìí, kí n gba 2,000.
Láì gbàyè, láì gbàyè.
O láì gbàyè, ok.
Wọ́n ti sọ òyìnbó láì gbàyè. Ẹ màá gbàyè kí n tó sọ òyìnbó.
Kẹ́ tó sọ èbó.
Now.
Now.
Now èso bò ìwé èso bò ó. Ẹ̀hẹ́n, mọ́kà mọ́ 2,000 kí n má jẹ gbèsè o. Sórí ẹni tó ṣẹlẹ̀ ni pé gbogbo wa gbọ́dọ̀ máa ṣọ́ra kó tó di pé a sọ̀rọ̀ jáde. À ń pè kí nǹkan ní sórí faculty wa yìí, the brain, ó jẹ́ ibi tí wọ́n ti ń process nǹkan kó tó jáde. Sórí nǹkan tá à ń sọ jáde, brain wa ti ń process ẹ̀.
Dáadáa.
Tó bá ti process ẹ̀ tán ló ń ṣe é ṣe fún wa
láti sọ.
Sọ jáde.
Láti lè sọ jáde. So kò sí ọ̀rọ̀ ọ̀nà fi ní eléyìí mo gbàyè, ọ̀nà fi ní out of the abundance of the heart the mouth speaketh.
the mouth
Nínú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà ní inú òun lẹ́nu ń gbé jáde.
There is a way tọpọlọ ṣe link pẹ̀lú heart.
Pẹ̀lú heart ni wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ní.
In biology.
The brain, you the way tán fi ń ṣiṣẹ́.
And then
So kò sí ọ̀rọ̀ kan téèyàn sọ tí ò nítumọ̀ tàbí ọ̀rọ̀ téèyàn sọ Tí ò ní meaning sẹ́ni tó sọ.
tàbí tí ò ní meaning. Ẹni yẹn mọ tó fi sọ.
Ẹni tó sọ̀rọ̀ ní meaning, ó mọ tó fẹ́ fàyọ ọmọ gbọ́n mi tó fi jẹ́ pé ó sọ jáde. So that is why tó fi jẹ́ pé gbogbo ohun téèyàn bá sọ pátápátá, tán bá dissect ẹ̀, tán bá tú palẹ̀, tán bá tún tò, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ìtumọ̀ ló máa wà ń bẹ̀. Ṣùgbọ́n ẹ já fi ọkàn ọlọ́kan sílẹ̀, kọ́lọ́kan ò di ọkàn rẹ̀ mú, kó ní ìtumọ̀ náà ò di ìtumọ̀ mú.
Ọlọ́kan ti sọ jáde.
Ọlọ́kan ti sọ jáde.
Ohun tó kàn sọ yẹn.
Ẹ lè fi sí, well, okay, at least for the meantime ẹ lè fi
Ìwọ ti yọ ọ́ ti sọ òyìnbó.
Ẹ ti
No, ẹ̀yin
3,000 tiẹ̀.
Ẹ̀yin wọ́n ní ẹ mọ́ sóyìnbó.
Honourable Speaker, wọ́n lẹ̀ ti jẹ gbèsè 100,000 rẹ̀ dìbẹ̀ sí wáyé.
Àmì ìsọ Mi ì sọ nǹkan kan mọ́ ẹ̀, ṣé mo ṣe ìbonú tí mo sọ yìí ni?
Pẹ̀lú wọn bá tẹ̀ sọ yìí.
Sáà tó máa gba tax lórí kinní ni.
VAT ẹ̀rọ àgbà báyìí ni.
Ẹlẹ́kọ̀ọ́ wa lé o.
Ok, a ti lọ, a ti dé ní àpàbẹ̀ yẹn. Ẹ já lọ sórí ọ̀rọ̀ ètò ààbò yìí kó tó di pé a kúrò lórí ètò láàárọ̀. Wọ́n láwọn agbébọn wọ́n ṣọṣẹ́ ní Ondo, lọ́yọ̀ọ́, ní Kebbi. Wọ́n pààrọ̀ aṣọ, wọ́n ṣera wọn bíi vigilante, wọ́n já àwọn èèyàn mẹ́rin gbé lójú ọ̀nà Kìṣí sígbẹ́tì. Wọ́n jí ìyàwó gbé, wọ́n yìnbọn lu ọkọ ní Ondo. Wọ́n ṣekú pa òṣìṣẹ́ ọlọ́pàá méjì ní Kebbi lẹ́yìn ìgbà tí wọ́n lọ rí kọlù wọ́n ní ẹnubodè, border post. Àwọn tí wọ́n súnmọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ọ̀rọ̀ kàn, wọ́n ti jó mọ̀ yé wípé àwọn tí wọ́n jí gbé ní Ìgbẹ́tì wọn ti dóòlà wọn padà. Ṣùgbọ́n gbogbo ohun tó ṣẹlẹ̀ rè within a twinkle of an eye, láàrin ìṣẹ́jú mélòó kan, gbogbo ilé ìṣẹ̀lẹ̀ lọ́yọ̀ọ́, lóńdó, ní Kebbi.
Tó bá rí ọ rí i pé ilẹ̀ Yorùbá méjì ló wà mẹ́, Ondo State àtọ̀yọ́. Àmọ̀tẹ́kùn dẹ̀ wà tí wọ́n jẹ́ security network wa ní South West. Èmi ò tí ì ríṣẹ́ tí wọ́n ń ṣe dáadáa, torí lára advice ta fún wọn ní pé àwọn ibi tó bá jẹ́ bíi boundary àtàwọn ibi tó wà bushy yẹn, kàn try láti mọ̀ pé mo mọ̀ pé there was a time tí federal government sọ̀rọ̀ nípa National Guard, mi mọ̀ àwọn National Forest Guard, mi mọ̀ bóyá wọ́n ti gbé ìgbésẹ̀ lórí. There was a time tí mo mọ̀ pé state ń recruit káàkiri. I don't know for your state or any part of this world tó jẹ́ South West bóyá àwọn náà ti ń recruit, ṣùgbọ́n pé time kan wà tán recruit. This time around, ó dà pé ìgbà tá a tún ti mọ trick tán ṣe, àwọn Àmọ̀tẹ́kùn, a need wọn báyìí láti lọ comb bush àti láti lọ dúró sáwọn ibi tó dájì díẹ̀ tó ṣe pé mọ́tò ẹ̀ sábà gbàbẹ̀. Ibẹ̀ ló dàbẹ̀ pé wọ́n ń lò láti fi ṣọṣẹ́.
Orí tí mo dákẹ́, ìdákẹ́ tí mo dákẹ́ ni wípé ọ̀rọ̀ pèsè jẹ gan. Ẹnu la fi ń ṣe security until tá a bá mú security to be local and personal, tí ìjọba tí wọ́n tètè gbégbèsè lórí ọ̀rọ̀ state policing. Ẹ̀rù ń bá àwọn kan lórí state policing ẹ̀ tán rẹ̀ pa àwọn èèyàn wọn kan kú òǹlù, torí kò sẹ́ni tí ó gbà kí ìlú òun bàjẹ́ mọ́ òun lórí. Àwọn kan dẹ̀ wà náà tó jẹ́ pé wọ́n wà lára àwọn olórí gómìnà gbogbo, tó jẹ́ pé link tí wọ́n ní pẹ̀lú àwọn agbésùmọ̀mí tàbí àwọn èèyàn àwọn agbésùmọ̀mí kò jẹ́ kán lè gbé ìgbésẹ̀ akin tó yẹ kán gbé. Ẹ̀ ń bá sàmù àwọn èèyàn agbésùmọ̀mí ní aya tó mu ní ọmọ tó mu ní nǹkan kan tán jọ ń wọléwọ̀de, kò ní fẹ́ gbé ìgbésẹ̀ tí ó dùn wọ́n, tàbí tó ní ambition wípé èmi náà débí lọ, tó sì mọ̀ pé ibi tí bò ti wá rè, kò ní fẹ́ ní kóńkálùkù lọ ìlú ẹ̀ tàbí kóńkó gbé ìgbésẹ̀ tí ó bí wọn nú. Ọ̀gbọ́n o, tó bá ti lè gbé ìgbésẹ̀ tí ó bí wọn nú, àmọ́ ìpa ambition tí wà jeopardize torí pé ibi tí bò ti ń bọ̀ nù. So the issue of security, ẹ wo Ìgbẹ́tì, Ìgbòho, Ṣakí, Kìṣí, everywhere is now, gbogbo everywhere, gbogbo bí tó ń sọ everywhere sóyìnbó, gbogbo bí tí mò ń sọ yìí pátápátá nìsín, ó ti di mọ́ lọ, ó ti di mọ́ rìn, ó ti di ṣọ́ra ṣe.
Kìṣí.
Fún mélòó wá ló kù lọ́yọ̀ State? Wọ́n ti wọ Ọ̀yọ́, wọ́n ti wọ Kwara, wọ́n ti wọ Ọ̀ṣun, wọ́n ti wọ gbogbo ẹ̀. So mélòó ló wá kù? Ẹ jẹ́ kó ń kálukú defend ara ẹ̀. Ẹ jẹ́ kí ìjọba fún kálukú láyè. Tó bá ti wọ 18 years of age tán, test ọpọlọ ẹ wò tán, ní pọpọlọ ẹ ṣe déédéé, ẹ fún bàn, ẹjọ́ rà bàn.
I don't understand.
Bẹ́ẹ̀ni.
Kò yé mi ni.
For the self.
Gun law máa wà gan for self defence ni.
Kàn ṣe nínú òfin wa.
Gbogbo wọn ló fi wà.
Ah.
Tó bá ti dé certain age, wọ́n test ọpọlọ ẹ, kán wo gbogbo antecedent ẹ, tán dẹ̀ rí pé wà all right, kán jẹ́ kán ṣe kán fún license ìbọn.
Honourable Speaker.
That is, I'm telling you, we will get to that level one day. Tí government ò bá lè protect wa, then why are they government? The first thing tí government sọ, ó ní they will protect lives and properties. Ẹ mọ̀ tí wọ́n life and property ní ẹ̀mí ní life.
Ẹ̀mí ni ohun tí ó gbé wa dúró, tí a fi ń jẹ́ ènìyàn, tí a sì fi lè ṣe ohun tí a ń ṣe. Dúkìá ni ohun tí à ń lò láti mú ẹ̀mí wa ró. Nígbà tó ń bá tá à ń lò láti mú ẹ̀mí wa ró tàbí láti mú ẹ̀mí wa dúró dáradára tàbí láti lè ṣe ohun tó tọ́, tó yẹ kó méjèèjì ò wá nítumọ̀. A ní domestic terrorism, a ní external terrorism, a ní Islamic fundamentalist terrorism, a ní gbogbo ẹ̀. So there's no way we can move to. Even internally, a ní domestic terrorism, when properties are destroyed at will without any hope for the future. Domestic terrorism yẹn, my dear. So ibo la fẹ́ move sí? Ibo la fẹ́ lọ? Danjuma said it, "Let every man be armed," and I'm saying it. Solution tẹ́nìkan bá dé ní ìsẹ́n wọ àwọn chọ́ọ̀chì tán lọ ká wọn mọ́, àwọn mọ́ṣáláṣí tán lọ ká wọn mọ́, ẹ̀yìn ni bọ́n ti ń wọ̀ wọ́n, gbogbo wọn ẹ̀yìn ni ibi tí wọ́n bá ti ń sá lọ. Ṣé wọ́n lè níbọn kan, ìbọn wọn látẹ̀yìn, wọ́n jọ kojú ara wọn ni.
Ṣé irú àwùjọ wo la wá fẹ́ ní báyẹn?
Àwùjọ tá a ní, àwùjọ tó tọ́ ni o, àwùjọ tó kálukú lè jẹ̀gàba lórí anybody, because there is going to be rule. Ṣé kò sófin lamẹ́ríkà ni? Tó bá ṣì ìbọn lò, àwọn àṣìlò wọ́pọ̀, but ọwọ́ òfin tẹ̀ wọ́n. The chances of getting away is zero. Òfin wa láàmúdúró pé kọ́wọ́ òfin lè tẹ́ tó bá dáràn.
Ah, Honourable Speaker, òfin tá àti rí mú dúró lórí pé kétò ààbò kó dunlẹ̀.
Èyí tí security òfin pọ̀ náà nù, tó fi ọba ti dúró, ìjàmbá pọ̀. Ohun tó fi pọ̀ náà nìyẹn. Justice mélòó lẹ rí? Gbogbo àwọn tó ń mú kọ́nà tí ń repent náà tó ń kó síta yẹn, a máa gbọ́ repentant Boko Haram, a máa gbọ́ àwọn victims Boko Haram dára mú wọn tọ́jú wọn. Àwọn Boko Haram tẹ́ mú tẹ́lẹ̀ repent náà tọ́jú. What kind of country is that? The victims are suffering, the perpetrators of the evil are enjoying themselves. Wọ́n tún rán wọn lọ lóòbò, wọ́n fún wọn lówó. Irú country náà dáadáa wo nìyẹn? What are we talking about? Where the innocent will suffer and suffer for nothing. Lọ́wọ́ náà, gbogbo àwọn tó ń mú tẹ́ni terrorist ni wọ́n ń gbádùn náà. Wọ́n tọ́jú wọn, wọ́n house wọn, wọ́n rehabilitate wọn. Àwọn tí wọ́n pa ìyá wọn, tó pa bàbá wọn, tó sunlé wọn, wọ́n wà ń bẹ̀, wọ́n ṣe nǹkan fún wọn náà. Ẹ bá rí Boko Haram tó lọ kọlù yẹn tó wà ní IDP. Irú country wo ni? Irú country wo la pè ní lárúkọ àwọn where there is no justice at all? Ẹjọ́ kálukú ní wọn kò wọ̀lú gbàbí bẹ́ẹ̀ mo sọ fún ọ o. If you cannot protect me, I can máa gbọ́ná. Nígbà tí Fẹ́mi ní òun mọ̀ protect mi tí mo rí bó ti fail.
Then the next thing, let me protect myself.
Tẹ́lifí bá ṣe mí pátápátá, èyí lè má rọrùn wọ̀.
Kí ló dé?
Ó ṣe pátápátá because you did not protect yourself. Orí kúlẹ̀ ọ̀dẹ̀ lè ṣe kankan. Àwọn tó lọ́wọ́ protect mi ò rí protect.
Kò sí nǹkan èlò.
Kò rí kankan tó fẹ́ ṣe, kò rí kó tó ṣe.
Ẹnìkan sọ bí Rasheed Olúwàfẹ́, wọ́n ní kò sí nǹkan èlò irinṣẹ́ fún àwọn Àmọ̀tẹ́kùn ọ̀hún, kò sí ìbọn, kò sí kíní, kò sí nǹkan tí wọ́n ń lò.
bí ọbẹ̀ Ìbọn ọ̀kẹ́rẹ́.
Kódà kò sí bàjáàjì gan fún wọn láti mọ gbé kiri.
Ìbọn ọ̀kẹ́rẹ́ ni wọ́n gbé kiri. Àwọn kan náà pàdé mi níbẹ̀ yẹn tó ń block ojú ọ̀nà kan bẹ̀ yẹn lánàá, tó ń sọ pé fún wa ní nǹkan, fún wa lómi tútù, òrùn imú nínú kinní náà ni.
Àwọn elétò ààbò náà ni.
N tó ṣe wọ́n ní abíyàngbà kan nìyẹn, táwọn elétò ààbò wà lẹ́nu ọ̀nà, táwọn olè fẹ́ rob báǹkì, tí wọ́n máa ń kó ice cream, wọ́n ti ń kó ice cream rìn níbẹ̀ yẹn, tí wọ́n rí àyè fún wa ice cream kankan. Àwọn yẹn ti wá poison ice cream, gbogbo orun lọ́fíìsì ice cream, wọ́n kàn hà fún gbogbo wọ́n sùn lọ bẹ́rẹ́bẹ́ ni.
Allah, ẹ jẹ́ àlọ́lé kọ́bẹ̀dẹ̀.
Àwọn tọ́jú ń tọrọ àwọn tó wà lẹ́nu ọ̀nà tán dúró nu mọ́tò, àwọn ẹ fún wa ní nǹkan tútù mu, ẹ fún wa ní nǹkan tútù mu.
Wọ́n ti mú nǹkan tútù lọ.
Lọ́nà àjàmẹ́, ẹ fún wa ní nǹkan tútù mu o, fún wa ní nǹkan tán bá fún nǹkan sómi tútù fún wọn tán sùn sùn kínní, ẹ fún wa ní nǹkan tútù mu. Sáwọn tó protect nà ń bẹ̀rẹ̀, fún wa ní nǹkan tútù mu o.
Láti ọ̀dọ̀ mi, Comrade Fẹ́mi
Wọ́n ní honourable corporate pastor, ẹ ti fàájà láàárọ̀ yìí o.
Ẹ fún wa ní nǹkan tútù mu.
Ẹ jẹ́ àmọ́ lọ́lé.
Mo ti kú òǹbí jèrè, Ṣẹ́gun Ògúngbẹ̀ ló kọ́ mi.
Adéríkì ọwọ́ bíi inú ṣọlá ló kọ tèmi náà ṣe ń tẹ̀ darapọ̀ mọ́ wa láàárọ̀.